Eegun, yẹ̀pẹ̀ òkú àti aṣọ funfun ni wọ́n ká mọ́ àwọn eléyìí lọ́wọ́, gbájú-ẹ̀ ni wọ́n ń ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Bagadasa níjọba ìbílẹ̀ Dukku nípínlẹ̀ Gombe ti sọ pé ọwọ́ àwọn ti tẹ àwọn ọ̀daràn mẹ́rin kan tó jẹ́ pé iṣẹ́ gbájú-ẹ̀ ni wọ́n máa ń ṣe fáwọn aráàlú. Wọ́n tún ní wọ́n sì ń wá àáfàá kan tí wọ́n ń pè ní Alhaji Awal tó jẹ́ pé òun ni olórí àwọn oníṣẹ́ ibi náà. Aláròye gbọ́ pé oògùn àwúre pẹ̀lú ìtajà ní ọ̀gbẹ́ni Isa Musa kan tó ń gbé níjọba ìbílẹ̀ Bali nípínlẹ̀ Taraba wá lọ sọ́dọ̀ Awal yìí, tọkùnrin náà sì gba 6,000 náírà lọ́wọ́ rẹ̀ pé òun yóò bá aṣọ oògùn náà tí owó yóò sì máa pọ̀ sí lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n nígbà tí Isa kò rí àyípadà kankan lẹ́yìn tó ti kó gbogbo owó ọwọ́ rẹ̀ sílẹ̀ fún Awal yìí, ló padà lọ sílé rẹ̀ láti lọ gba owó tó kó fún un. Ṣùgbọ́n ṣe ni Awal sọ fún Isa pé kó lọ bá ọmọọṣẹ́ òun kan tó ń jẹ́ Ibrahim Adamu. Nígbà tí Isa kò rí owó rẹ̀ gbà padà lọ́wọ́ Awal ló lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí lágọ̀ọ́ wọn. Àwọn agbófinró lọ sílé Awal láti lọ fọwọ́ òfin mú un, ṣùgbọ́n wọn kò bá a nílé, ó ti sá lọ. Mẹ́rin nínú àwọn ọmọ rẹ̀ ni wọ́n bá, gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Gombe ASP Mahdi Abubakar tó ń ṣàfihàn àwọn ọ̀daràn náà fáwọn oníròyìn ṣe ṣàlàyé lọ́jọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí. Lára ẹrù òfin tí wọ́n bá lọ́wọ́ wọn ní eegun òkú, erùpẹ̀ sàárè, aṣọ funfun àtàwọn ẹrù òfin míì tí kò ṣeé máa sọ síta. Alukoro ní àwọn tí ń wá Awal báyìí àti pé ọwọ́ yóò tẹ̀ ẹ́ láìpẹ́. Abubakar ní iṣẹ́ gbájúẹ̀ làwọn èèyàn yìí máa ń ṣe, ṣùgbọ́n òfin kò fààyè gba kéèyàn máa lu aráàlú ní jìbìtì owó tàbí dúkìá rẹ̀. Wọ́n ní gbàrà tí wọ́n bá ti parí gbogbo ìwádìí àwọn tán làwọn yóò fojú gbogbo wọn pátápátá ba ilé-ẹjọ́ kí wọ́n lè fimú kàtà òfin lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.